Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má gbàgbé, mo sọ wípé mo máa kọ́ wa bí wọ́n ṣe ń lo Kegel balls. Ó ní mẹ́rin ló bá eléyìí wá. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, eléyìí ló tóbi jù, then ó tẹ̀lé eléyìí, then eléyìí, then eléyìí. So ẹ máa bẹ̀rẹ̀, tẹ bá fẹ́ tighten òbò yín, tẹ fẹ́ kó bò yín tight fún okó dáadáa, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ìyí tó tóbi jù lẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú, ẹ parí pẹ̀lú ìyí tó kéré jù. So bí òbò yín bá ṣe, ojú òbò yín bá ṣe ń padé sí, bẹ́ẹ̀ lẹ ṣe máa máa lò ó sí. Irú eléyìí sì yẹn lè lò fún bíi 2 months, bí a kẹ máa bẹ̀rẹ̀ kẹ máa ṣe lójoojúmọ́ for 2 months. Tẹ bá kúrò lórí eléyìí, ẹ bọ́ sórí eléyìí, bí ẹ tún máa máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, máa máa feel ẹ̀ pé ó ti ń padé. Bẹ́ẹ̀ nǹkan tó ṣe pàtàkì jù ni wípé ọ̀nà tí a fi lè lò ó, ta dẹ̀ lè fi get result. Mo lè má lo gbogbo ẹ̀, but bẹ́ẹ̀ bá ti lè lè fún oṣù 2, ẹ lè lò é fún another one month. Ọ̀nà tá fi lè lò, tá fi lè get result, òun ni mo fẹ́ ṣe. Before kẹ́ tó ṣe, ẹ make sure pé ti fọwọ́ yín, ẹ ti fọ òbò yín dáadáa. Tó bá wù yẹn, lè lubricate òbò yín, but tẹ́ ẹ bá fẹ́ lubricate òbò yín, èmi ti ya eléyìí lábẹ́ kí n lè ráyè kìkì ní ìbọ̀. Ẹ make sure pé lubricate Kegel balls yín dáadáa, because ṣe rí pé ó tóbi díẹ̀. Bó dẹ̀ ṣe tóbi yìí, gbogbo alákú mọ̀ pé àwọn obìnrin tá a máa lò á kò ń ṣe virgin, ó máa wọnú òbò. Ó ní ṣẹ́tírí, ẹ máa la tán, ẹ kì í bọlé tán. Ṣẹ́rí pé ó ti wọlé? Ó ní kò tóbi, kíní yẹn ò tóbi tó kó. Ẹ máa make sure pé tẹ bá kì í wọlé, okùn eléyìí ó máa wà níta. Ẹ ti kì í wọlé tán. Bẹ́ẹ̀ ṣe kì í wọlé tán yẹn, this is what you're supposed to be doing with it. Let me move this table. This is what you're supposed to be doing with it. You see? You can help yourself with this. Again, ọ̀nà yìí máa ń sọ pé inú òbò ó máa ń gbé ẹrù, pé holder ni, ó máa ń hold ẹrù. Bọ́ọ̀lù yẹn wà nínú mi o. Wọ́n ní tó bá yá, wàá turn ẹsẹ̀ méjèèjì báyìí. Ṣe ti rí bí mo ṣe turn ẹsẹ̀ mi? Wàá turn ẹsẹ̀ báyìí. Ṣe rí bí mo ṣe turn ẹsẹ̀ mi? Wàá ṣe 10. Then you go this way. You go that way. Then wàá ṣe 10. Then you breathe in with the ball. Ṣe rí pé bí mo ṣe ń lọ, ojú òbò mi náà ń lọ sínú. Then you go out. You go in. Wàá ṣe pẹ̀lú, wàá fà gbogbo ìdí ẹ̀ pọ̀ for like 20 seconds. Then you release it. Kíní yẹn wà nù o. You go in, you release it. Then the last one tẹ́ máa ṣe lélẹ̀. This, ẹ máa máa ṣe kíní every day tẹ́ bá fẹ́ kó ní effect. This one, you do this. Ẹ máa wo ikùn mi ní kẹ́ máa wo bí mo ṣe ń ṣe ikùn yẹn. Mò ń fa mọ́ ojú òbò mi, mò ń fa mọ́ gbogbo ìdí mi. Ṣé rí? Then you go faster. You do this every 20 seconds. Ẹ lè ṣe lẹ́ẹ̀mẹrin ní ojúmọ́. Kẹ́kọ̀ọ́ bí akẹ́kọ̀ọ́ ṣe maybe 20 20 minutes lẹ́ẹ̀mẹrin lójúmọ́. And Kegel ball yẹn ó wà nínú òbò mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti lo eléyìí, òun ni mo fẹ́ yọ yìí. I'm going to remove it now. Tẹ́ bá ti lo eléyìí for some time, fún bí 2 months, you can change it to this one. The same process náà lẹ máa lò. You change it to this one. By the time tẹ́ bá máa fi lò ó, nǹkan tẹ́ máa fi mọ̀ wípé òbò yín ó ti pajúdé. When you use this for like 2 months, you change it to this one. Then you use this. Tẹ́ bá ti lè lè for another 2 months, you change it to this. It smells so nice. Ah, it smells so nice.
Tẹ́ bá ti lo eléyìí for some time, ẹ change ẹ̀ sí eléyìí. Eléyìí ló máa last, tẹ́ máa fi sí last. Eléyìí heavy gan, bọ́ kò tóbi, òun ló máa last tẹ́ máa fi sí. By the time tí ẹ bá ti máa lò ó tán, bóyá ẹ lo gbogbo ẹ̀ láàrin 6 months, tẹ́ bá máa fi eléyìí sí padà, ẹ rí pé ó máa nira kó tó wọlé. Òun lẹ máa fi mọ̀ pé ó wà effective. Bó ṣe easy tẹ́lẹ̀ sí wọlé lálàkọ́kọ́ ńgbà tẹ́ máa bẹ̀rẹ̀, kò gbúdọ̀ easy nígbà tí ẹ bá máa parí ẹ̀. Òun lẹ máa fi mọ̀ pé ó wà effective. This is eléyìí lẹ máa fi bẹ̀rẹ̀. Ẹ máa rí gbogbo ẹ̀ wọlé, okùn yìí nìkan ló máa wà níta, okùn yìí nìkan ló máa wà níta. Ẹ dẹ̀ ṣe gbogbo exercise tí mo sọ yẹn. Ẹ lè mú lọ sí gym gan, kẹ́ lọ lò ó, kẹ́ ti wọ̀ láti inú ilé, kẹ́ ti mú láti inú ilé, kẹ́ ti kì í sí, kẹ́ lọ fi ṣe pelvic exercise ní gym. Tẹ́ bá ti lo eléyìí bóyá bíi 2 months, ẹ change sí eléyìí. After some months náà, ẹ tún change sí eléyìí. Eléyìí lẹ máa lò last. Eléyìí ló ó heavy gan, but ó kéré. But ìgbà tẹ́ bá máa fi lo gbogbo ẹ̀ tán, tẹ́ lo gbogbo mẹ́rẹ̀ẹ̀rin tán, tẹ́ wá padà sí eléyìí, honestly, kò yẹ kí ẹ lè lò mọ́. Tẹ́ bá máa fi padà sí eléyìí, kò yẹ kí lè wọ ìdí yín mọ́. Èmi tiẹ̀ máa lo eléyìí lálẹ́ fúnra mi, máa fi bára mi ṣeré because ó ní remote. This one, I'm going to insert this one lálẹ́ yìí, màá dẹ̀ fi remote control ẹ̀, máa lọ charge remote ẹ̀ nísìn.